Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gẹ́gẹ́ bí ọlọ́pàá àánú rẹ, nu ìrékọjá mi kúrò, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi, kí o sì mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Torí mo jẹ́wọ́ ìrékọjá mi ní ìgbà gbogbo, ní ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Ìwọ, ìwọ nìkan ṣoṣo mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú níwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí o bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́. Kíyèsí, nínú àìṣedéédé la ti bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀, ìwọ ó mú ọgbọ́n. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, èmi ó sì mọ́. Wẹ̀ mí Olúwa, èmi ó sì mọ́ lọ. Mú mi gbóhùn ayọ̀ àti ní dídùn, kí àwọn etí ọtí inú kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì gbogbo àìṣedéédéé mi kúrò. Dáríjì sínú mi, Ọlọ́run, lóòótọ́ mo ti sínú mi, má ṣe àkókò wájú rẹ, kí o má sì gba ìwà lọ́wọ́ mi. Má gba ara rẹ mi wá, kí o sì mú lára mi dúró. Ní ìgbà náà, èmi ó máa àwọn rere rẹ. Olúwa, ìwọ ṣí mi ní ètè, ẹnu mi yóò sì máa fi rẹ hàn, torí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn, ìró ìbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run, òun náà kì yóò gan. Kí ló lè sá ọmọ ọ̀dọ̀ rẹ, kó sì mú ìgbàlà yí ọ ká. Nígbà náà, àwọn ọmọ rẹ á kọrin hallelujah, Hosanna, ìyè ní bàbá ọ̀run láé àti láéláé. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run mímọ́. Láti ilé ìkọlà àti kékeré Olúwa gbóhùn wa, jẹ́ kí etí rẹ kó tẹ́ sílẹ̀ sí ohùn ẹ̀bẹ̀ wa. Olúwa bá sí kó máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa sàmì ìbádúró, ṣùgbọ́n dájú wa lọ́dọ̀ rẹ, kí àwa kí ó lè máa bẹ̀rù rẹ. Àwa dúró de Olúwa, ọkàn wa dúró àti inú ọ̀rọ̀ rẹ ní àwa ń ṣe ìrètí. Ọkàn wa dúró de Olúwa, ju àwọn tí iṣẹ́ náà lọ, àní ju àwọn tí iṣẹ́ náà lọ. Àwa ń ṣe ìrètí ní ti Olúwa, torí pé lọ́dọ̀ Olúwa làánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Òun sì dá ọmọdé wa àti àgbà wa kúrò nínú ìṣá gbogbo láé àti láéláé. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run mímọ́.
Olúwa Ọlọ́run tí a Jèhófà ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ó fi ìdí ẹsẹ̀ rẹ̀ lóòkun, ó sì gbé kalẹ̀ lórí ìsàn. Ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó jẹ́ ọwọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èrò tí ṣàfẹ́rí rẹ̀, tí ṣàfẹ́rí ojú rẹ̀, Ọlọ́run Jacob. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a gbé ọkàn sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ sọ̀kalẹ̀ bẹ̀ wá, yà wá sí mímọ́, ẹ wá darapọ̀ mọ́ wa lákòókò yìí. Olúwa àwọn ọmọ ogun, òun náà lọ́ba ògo láé àti láéláé. Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, a gbé yín ga ní àṣálẹ́. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Láti ìgbà tí bàbá wa ti papòdà, ẹ jẹ́ kí àjálù burú, ẹ jẹ́ kó jálù ẹnikẹ́ni, ìbànújẹ́ ẹ jẹ́ ó tọ́ sí ẹnikẹ́ni, ẹ di ẹnì kọ̀ọ̀kan wa mú, ẹ wà pẹ̀lú àwọn ọmọ, ẹ wà pẹ̀lú àwọn aya. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa, ìjọ náà jẹ́ ó túká, ẹ jẹ́ kó dàrú, ẹ ń gbàdúrà, Olúwa gba ìyìn wa, lẹ́yìn ọpẹ́ Olúwa dáríjì wá, Olúwa fọwọ́ ẹ̀ṣẹ̀ wa ya, ẹ má ṣe wa lọ sóde ìbàjẹ́, ẹ má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa gbé wọ̀ wá, ẹ yà wá sí mímọ́, ẹ darapọ̀ mọ́ wa, ìsìn òní yìí Olúwa darapọ̀ mọ́ wa, ẹ wà pẹ̀lú wa ẹlẹ́dàá, gbọ́ àdúrà náà, Jésù Kristi agbára wa. Ọmọ ìgbàlà, ẹ ṣe hallelujah. Ẹ wò ó, òkú bàbá wa kì í ṣe òkú ọ̀fọ̀. Wọ́n wà nínú Kristi. Ẹ rí àwọn bàbá wa tó kó wá látọ̀nà tó jìn láti wá ṣe ayẹyẹ ìkẹyìn fún àwọn bàbá wa. Nítorí wọ́n wúlò. Bàbá Adéyẹmọ, wọ́n ṣe kí ni? Wọ́n wúlò nínú ìjọ. Àwa ló kù sí lọ́wọ́. Ẹ má jẹ́ abanújẹ́. Ní báyìí, a pè Mrs. Fọlákẹ́ Ògúnlẹ́yẹ fún first lesson.
Ṣe fún bàbá wa, ọmọọba Àrẹ̀mú Adéníyì Adéyẹmọ tí ó sùn nínú Olúwa. Òun ni a ó rí nínú ìwé Jóòbù orí For the waking service of our father who slept in the Lord, Prince Aremu Adeniyi Josiah Adeyemo, is taken from the book of Job, chapter 14, reading through verses 1 to 14. I read in Yoruba. Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ó jáde wá bí ìtànná ewéko, a sì ké e lulẹ̀. Ó sì ń fò lọ bí òjìji, kò sì dúró pẹ́. Ìwọ sì ṣíjú rẹ wo irú èyí ni, ìwọ sì mú mi wá sínú ìdájọ́ pẹ̀lú rẹ. Ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá? Kò sí ẹnìkan. Ǹjẹ́ a ti pinnu ọjọ́ rẹ, iye oṣù rẹ ń bẹ ní ọwọ́ rẹ. Ìwọ ti pààlà rẹ̀, bẹ́ẹ̀ ni òun kò lè kọjá rẹ̀. Yípadà kúrò lọ́dọ̀ rẹ̀, kí o sì lọ, kí o sì lè sinmi, títí yóò fi pé ọjọ́ rẹ bí alágbàṣe. Nítorí pé àbá wà fún igi bí a ti ké e lulẹ̀, pé yóò sì tún sọ, àti pé ẹ̀ka rẹ̀ titun kì yóò dá. Ẹsẹ̀ kẹjọ. Bí gbòǹgbò rẹ̀ tilẹ̀ di òkú nínú ilẹ̀, tí kùkùté rẹ̀ sì kú ní ilẹ̀, síbẹ̀ nígbà tí ó bá gbóòórùn omi, yóò sọ, yóò sì yọ ẹ̀ka jáde bí ewéko. Ṣùgbọ́n ènìyàn kú, á sì ṣàn dànù, àní ènìyàn jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, òun hadà. Bí omi ti tán nínú ipa odò, tí odò fi í fà, tí sì gbẹ, bẹ́ẹ̀ ni ènìyàn dùbúlẹ̀, tí kò sì dìde mọ́, títí oòrùn kì yóò sì fi sí mọ́. Wọn kì yóò jí, a kì yóò jí wọn kúrò lójú oorun wọn. À, ìwọ ìbá fi mí pamọ́ ní ipò òkú, kí ìwọ kí ó fi mí pamọ́ ní ìkọ̀kọ̀, títí ìbínú rẹ yóò fi ré kọjá. Ìwọ ìbá lànà ìgbà kan sílẹ̀ fún mi, kí o sì rántí mi. Bí ènìyàn bá kú, bí ènìyàn bá kú, yóò sì tún yè bí? Gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún mi ni èmi ó dúró dè, títí àmúdọ̀tun mi yóò fi dé. This is the end of the first lesson. May God bless His words.
Àwọn àgbàlá ṣe hallelujah. Ẹ jẹ́ ká dìde dúró nígbà tá a máa tẹ̀síwájú nínú ìsìn wa. Ẹ ké hallelujah. Nígbà tí bàbá wa wà ní ayé, wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan. Kàwé. A máa ń gbádùn wàásù wọn lọ́pọ̀lọpọ̀. Nítorí náà, ẹ jẹ́ kí gbogbo wa kó ṣe dáadáa. Bàbá yóò dá wa láre. A máa tẹ̀síwájú nínú ìsìn tá a kíkọrin page 5 5 254 254.
Ọmọ ìgbàlá ké hallelujah. Ẹyin bàbá lógo. Lórí àwa náà. Mo ní ayé àwa náà. A máa tẹ̀síwájú nígbà tí wọ́n ṣe lórí wa sí page 6, page 6, 255.
Ilé ayọ̀ kan wà lókè.
A ó lè kọrin ẹni.
Tí ó tọ́ tí ó sì rẹwà.
But we know that if the earthly tent we live in is destroyed, we have a building from God, an eternal house in heaven, not built by human hands. Meanwhile, we groan, longing to be clothed instead with our heavenly dwelling. Because when we are clothed, we will not be found naked. For while we are in this tent, we groan and are burdened, because we do not wish to be unclothed, but to be clothed instead with our heavenly dwelling, so that what is mortal may be swallowed up by life. The one who has fashioned us for this very purpose is God, who has given us the Spirit as a deposit, guaranteeing what is to come. Therefore, we are always confident and know that as long as we are at home in the body, we are away from the Lord. For we live by faith, not by sight. We are confident, I say, and would prefer to be away from the body and at home in the body or away from it. For we must all appear before the judgment seat of Christ, so that each of us may receive what is due us for the things done while in the body, whether good or bad. May the Lord bless the hearer and the listening for the salvation of our soul.
A máa tẹ̀síwájú nínú ìsìn wa nígbà tá a ṣe Olúwa sí page 11, 406 fún orin ìwàásù.
Kristi, kí ìjọba rẹ dé. Kí àṣẹ rẹ bẹ̀rẹ̀. Ọ̀pá rẹ kọ́.
Ẹ̀yin lọ́ba ní àṣálẹ́ yìí, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run, orúkọ yín ò yí padà. À ń lọ nínú ọ̀rọ̀ náà èyí tí ṣe mánà yín, ẹ̀yin ọ̀run ẹ máa bọ́ wa. Àní ọ̀rọ̀ náà méjì mẹ́ta tá ó sọ ní àṣálẹ́ yìí, jẹ́ kó ṣe ìgbélékè iṣẹ́ ìránṣẹ́ wa lọ́run. Ní ìkẹyìn, ká yin orúkọ yín lógo. Jésù Kristi agbára wa. Olóríire ké hallelujah. Hallelujah ta ké yìí kéré. Ọlọ́run yà ń ké hallelujah sí kì í ṣe ènìyàn. Ọmọ ìgbàlà ké hallelujah. Aláyọ̀ nínú Jésù ké hallelujah ńlá. Pa àtẹ́wọ́ ńlá fún Jésù. Ẹ jẹ́ kí á jókòó. A kí gbogbo àwọn ènìyàn Ọlọ́run ní àṣálẹ́ yìí. A kí wa wípé a kú ara fẹ́ra kù. Tá a bá wọnú ilé ayé tá a wà yìí, asán láyé. Bó tilẹ̀ jẹ́ wípé kò sí bí ènìyàn wa ṣe máa kú tí kò ní dùn wá. Ọ̀pọ̀ èrò láyé yìí ọ̀tún wọn báyìí o. Iṣẹ́ wọn sì ń tọ̀ wọ́n lẹ́yìn. Kí la ó sọ nípa èmi àti ìwọ? Kí ni àwọn ènìyàn yóò ròyìn ní ìgbà tí a bá fayé yìí sílẹ̀? Bó tilẹ̀ jẹ́ pé awáyé má lọ́kọ̀ ò sí, òkú ló ń sunkún òkú, aláṣọ lérí ló ń sunkún ara wọn. Yorùbá sì sọ wọ́n ní má fọ̀rọ̀ yọ̀ mí, gbogbo wa là ń lọ. Lẹ́ẹ̀kan sí i, lẹ́yìn ikú àwọn bàbá wa Adéyẹmọ, ìṣẹ̀lẹ̀ ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ wọn. Mo kí àwọn bàbá wa ní iwájú pẹpẹ, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ sì kú àtẹ̀mọ́ra. Àwa la mọ̀ tó ṣẹlẹ̀ láàrin ìjọ. Tí a bá ní ká máa sọ̀rọ̀ nípa bàbá wa Adéyẹmọ, mi ò rò pé a máa tètè kúrò níbí báyìí lónìí. Àwọn ti lo ìgbésí ayé wọn ní inú ìgbàgbọ́. Ó wá kù sí ẹ̀yin ọmọ àti aya wọn lọ́wọ́. Màá rọ̀ yín kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run ju ìgbà tí àwọn bàbá yín wà láyé lọ tí í ṣe ọkọ yín. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n jẹ́ olùfọkànsìn tòótọ́. Wọ́n jẹ́ ẹni tó di ìgbàgbọ́ mú. Wọn ò fi iṣẹ́ ìránṣẹ́ wọn ṣeré. Àyè tí wọ́n fi sílẹ̀ mi ò tí ì mẹ́ni tó lè jókòó láàyè yẹn lónìí. Torí gbogbo ìjọ mọ̀ pé ènìyàn kan ńlá ó jáde ní inú ìjọ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí ìwé oníwà ẹ̀ ìwé orin Dáfídì 118 verse 23. Ó sọ̀rọ̀. Ó ní láti ọ̀dọ̀ Olúwa ni èyí. Ó ló ṣe ìyanu ní ojú wa. Tí a bá wò ó, kò kí wù wá kí ènìyàn wa kó fi ayé sílẹ̀. Ṣùgbọ́n òun àti kọ́ àti kọ́. Bákan náà, tá a bá wo ìwé Jeremiah 22 verse 10, ìjà rẹ̀ tó gbé Bíbélì dání. Ìwé Jeremiah orí 22 ẹsẹ̀ 10. Ǹjẹ́ a rí ẹni tí ó lè bá wa kà á ní inú ìwé mímọ́? 22 verse 10. Ẹ má ṣe sọkún fún òkú. Ẹ má pohùn réré ẹkún fún òkú. Ẹ kàwé.
Ṣùgbọ́n ẹ sọkún.
Ẹ sọkún.
Ẹ̀dùn fún ẹni tó ń lọ.
Yes.
Nítorí kì yóò padà wá mọ́.
Torí pé kì yóò padà wá.
Yóò sì lè re ilé rẹ̀ mọ́.
Ẹ ṣe. Bíbélì ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ènìyàn tàbí nínú obìnrin lọ́jọ́ ọjọ́ kan ó fàyè yìí sílẹ̀. Ìwọ̀nba la gbọ́dọ̀ sọkún fún òkú. Ó tún ní a gbọ́dọ̀ sọkún, a gbọ́dọ̀ kẹ́dùn. Nítorí ó jẹ́ ènìyàn wa, a mọ ipa rẹ̀ ní ìgbà tó wà láyé, a mọ tó ń ṣe, a mọ tó pèsè, a mọ àyè tó wà, a mọ ipò tó dì mú. Nítorí pé a ò ní rí mọ́. Tí a bá tún wo ìwé mímọ́ ìwé Genesis orí 3 ẹsẹ̀ 19. Ó ní erùpẹ̀ ṣáà ní ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀. Ó ní láti inú ilẹ̀ ni a ti mú ọ jáde wá. Ìwọ yóò sì ṣe kíni? Ó sì padà sí inú Tí a bá sọ̀rọ̀ nípa ayé, tá a bá wo ibi tí ayé wà lónìí, àwọn ènìyàn ti gbàgbé pé ibùgbé kan wà, ọjà láyé yìí. Ilé ìbílẹ̀ wa wà ní ọ̀run. Ẹ jẹ́ ká wo báyé ṣe rí lónìí. Ẹ jẹ́ wo tó ń ṣẹlẹ̀ ní ayé lónìí. Àwọn ènìyàn ò hùwà gẹ́gẹ́ bí ẹni tó máa kú lọ́la mọ́. Alẹ́ ìbáláyé, kò sẹ́ni tó lè bá ayé. Ènìyàn yóò lo ìgbà tirẹ̀, yóò fi ayé sílẹ̀. Tá a bá wo tó ń ṣẹlẹ̀ nínú ayé lónìí, pàápàá nínú ìjọ Ọlọ́run lónìí, ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé. Ní ìgbà tí Bíbélì jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ̀yin wípé ohun ayé á ṣe kéde, ó máa báyé lọ. Ní ìgbà tí ènìyàn bá sùn, ènìyàn ò kí ń rántí ohun tó ń ṣẹlẹ̀. Ní ìgbà tí a bá lá àlá, ó di ìgbà tá a bá tó jí sáyé ká tó mọ̀ wípé àlá là ń lá. Ọlọ́run fún wa ní àpẹẹrẹ lójoojúmọ́. Síbẹ̀, àwọn ènìyàn ronúpìwàdà, ayé ni àwọn ènìyàn sáré. Lórúkọ Jésù, gbogbo ọkàn tó rámì ńlá ṣe, gbogbo ìgbà àti àkókò tí a bá fi ayé yìí sílẹ̀, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Ìwé Jóòbù sọ̀rọ̀, Jóòbù orí 14 ẹsẹ̀ 1. Bí nínú obìnrin.
Ènìyàn tí a bí nínú obìnrin.
Yes.
Ọlọ́jọ́ díẹ̀ ni.
Ọjọ́ díẹ̀ ló ní.
Ọlọ́jọ́ díẹ̀ ni.
Yes. Ẹ̀wọ̀ àtẹ̀tí ìjọba ìta ló wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó ní bàbá tó bí òun lọ́mọ ni. Wọ́n ní bàbá yẹn dà lónìí, ó ló ti kú. Wọ́n ní kábíyèsí ẹ̀ náà máa kú. Ó túmọ̀ sí pé ayé yìí kò múlẹ̀ mọ́fò ni. Tí a bá bí ọmọ tuntun sílé ayé, àwọn Yorùbá wọn á máa pariwo pé mo wá, mo wá, mo wá, mo wá. Tó bá mú ọwọ́ ẹ̀ wọ́n máa di ọwọ́ mú báyìí. Ó túmọ̀ sí pé òfo ló mú wá. Nígbà tó bá máa fayé sílẹ̀, kò sí nǹkan kan tó máa mú lọ sọ́run. Ǹjẹ́ à ń pèsè fúnlé wa lọ́run? Ǹjẹ́ a tilẹ̀ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa? Ẹ wo báyé ṣe rí lónìí, àwọn ènìyàn ò ní ìbẹ̀rù ènìyàn débi pé wọ́n fẹ́ bẹ̀rù Ọlọ́run. Ṣọ́rọ̀ kidnapper la fẹ́ sọ, àbára ọmọ herdsmen, àbámọ̀bà la fẹ́ sọ ni, àbí raping, àbí àwọn tó ń kówó jẹ, wọ́n bá kówó jẹ tán, wọ́n lè ní ejò ló gbówó mì, wọ́n lè ní ọ̀bọ kan ló wá from nowhere, àwọn kan wọnú ọ́fíìsì lóru gbówó mì. Wọ́n rí i pé àwa tí wọ́n ń jọba lé lórí àlágbára. Òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ó ti túbọ̀ sí nǹkan mìíràn lónìí. Àwọn tó bá ń ṣòṣèlú máa ń sìn lónìí. Àwa la wá ń sìn wọ́n báyìí láì ṣe pé a wà lóko ẹrú. Ẹ wo tó ń ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ kẹ̀kẹ́ ogun lọ́tùn lósì. Lórúkọ Jésù, ọ̀run yóò gba àkóso orílẹ̀-èdè yìí. Ìwé Onísáàmù orí Dáfídì 90 verse 9. Ó ní 70 ọdún ní iye ọdún wa láyé gẹ́gẹ́ bí ọdún alágbàṣe. Ènìyàn tó bá lò kọjá 70 years tó wọ 80, 90, ìwé yẹn jẹ́ kó di mímọ̀ pé overtime ló lò. Torí pé ara ò ní ṣe é gbé bí ìgbà tí ó wà ní ọ̀dọ́. Tẹ́ ẹ bá wo ìwé Oníwàásù orí 8 ẹsẹ̀ 8, ó ní kò sí ènìyàn kan tó lágbára lórí ikú. Tí ikú bá dé, kò sí alágbára, kò sí olówó, kò sí onípò, kò sí ọlọ́lá. Báwo la ṣe ń lo ayé wa lónìí? Ǹjẹ́ àwọn ènìyàn súnmọ́ Ọlọ́run? Bàbá wa Adéyẹmọ, wọ́n jẹ́ ènìyàn kan tó dáa púpọ̀ jù nínú ìjọ Ọlọ́run. Mo máa ń wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Ní inú ẹgbẹ́ tí wọ́n wà, Youth Fellowship Hosanna, gbogbo oyè tó wà fún ẹgbẹ́ yẹn pátápátá ni wọ́n ti jẹ lẹ́yìn àwọn bàbá wa deputy fine ìtẹ̀síwájú. Kò sí oyè tó wà fún ẹgbẹ́ Hosanna tí bàbá yóò ti jẹ pé ẹ̀yin ló tún tọ́ sí. Ìṣọ́ òru tí ìjọ gbélé wọn lọ́wọ́, wọ́n á máa fi fóònù wọn pe ọmọdé àti àgbà láti wá gba blessing lọ́dọ̀ Ọlọ́run. Lọ́jọ́ kan wọ́n ń ṣe ìwàásù níwájú ọ̀tà. Ní ìgbà tí wọ́n wàásù débì kan, wọ́n gbé ọwọ́ sókè láti yin Ọlọ́run, ọwọ́ wọn dẹ̀ gbà sí nípa, ó dẹ̀ gé wọn lọ́wọ́. Wọn àti torí ẹ̀ dá ìwàásù yẹn dúró, wọ́n kàn mú handkerchief, wọ́n wé mọ́ ọwọ́ yẹn, ẹ̀jẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàn. Àwọn ènìyàn sọ fún wọn pé kó máa bọ̀ nísàlẹ̀, wọn ní rárá. Wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run ni àwọn ń sọ. Àwọn ò mọ iye ọkàn tí àwọn yóò yí padà. Mélòó la fẹ́ sọ? Tá a bá pe ìsọjí, àwọn ló kọ́kọ́ máa dé. Bá a pe ìṣọ́ òru, àwọn ló kọ́kọ́ máa dé. Ní inú ẹgbẹ́ wọn ṣojúṣe wọn, ní inú Project yẹn ní ọdún yẹn, àwa nídìí owó. Àwa lọ bá àwọn bàbá wa, deputy primate. Àwa gbé project yẹn lọ bá wọn pé, "Daddy, a fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́." Wọ́n wá wò wọ́n ní, "À, business lẹ̀ ń ṣe yìí. Eléyìí ò kì í ṣe pé ẹni ìdènà lọ́wọ́, but àwọn máa ràn wá lọ́wọ́. Àwọn máa yá wa lówó, tá a bá lò ó, tá a parí project wa, tá a rí nǹkan tá a fẹ́ rí, ká dá owó àwọn padà." Àwọn ògbélé, àwọn ògbà àkọ́kọ́, ṣùgbọ́n ènìyàn kan láti dúró fún wa ní inú ìjọ. Mo ní, "Daddy, ọmọ ìjọ làwa náà. Àwa náà lè dúró fúnra wa." À, wọ́n ní Júdásì náà ṣe bẹ́ẹ̀ wájú Jésù. A máa lọ wá àgbà kan tó lórúkọ ní inú ìjọ tó máa dúró. 2001 ni mo wọ church yẹn. 2002 ni mo fẹ́ ṣe project yẹn. Gbogbo àwọn àgbààgbà tí mo lọ bá, wọ́n sọ fún mi pé, à, wọ́n tó ṣẹ̀ṣẹ̀ nínú ìjọ, tó ṣẹ̀ lọ́dún kan, àwọn ò ní lè dúró. Mo á lọ bá bàbá, mo ní, "Bàbá dé ẹ̀mọ ẹgbàá mi." À, wọ́n ní ṣé mo mọ implication tó wà ní kéèyàn dúró fún yàn? Mo ní mo mọ̀. Wọ́n ní kí ló wà níbẹ̀? Mo ní tá a bá sanwó yìí, ẹ̀yin lẹ máa san. Wọ́n ní ṣé àní dójú tàwọn? Mo ní àní dójú tì mí. Wọn àwọn ọmọ ẹyẹ tó sin mí, wọn ọmọ ìyá mi, wọn ọmọ bàbá mi. Ẹni tó mú mi dé church yẹn tó jábúrò mi, agbára ẹ̀gbọ́n ò ká láti dúró lọ́dún yẹn. Bàbá yìí dẹ̀ dúró. A dẹ̀ gba owó yẹn jáde lọ́dún yẹn, ₦80,000. Nígbà tá a tẹ̀ parí project yẹn, a dẹ̀ tó dá owó yẹn padà. So ó jẹ́ nǹkan tí mi ò lè gbàgbé láyé àti láyé. Wọ́n jẹ́ ènìyàn tó yẹ pé wọ́n ṣe fọwọ́ sọ̀yà. Ọ̀rẹ́ mi kan tó jẹ́ mánéjà mi lónìí, òun ti lọ sí Redeem. A máa ń pè lólógo dídán. Bàbá yẹn ló fún ní lẹ́tà tó fi lọ síbi tó ti lọ ṣiṣẹ́. Ìyàwó tó wà nílé ẹ̀ tó jẹ́ ìyá ẹ̀ lónìí, ibẹ̀ ló ti pàdé ẹ̀. Gbogbo ìgbà ló máa ń súre fún bàbá yìí. Àgbàdo crossing ló ń gbé, òun náà ló máa dé bá wa bí lónìí nígbà tí mo sọ fún pé bàbá mà ti sùn nínú Olúwa. Tá a bá ní ká máa sọ̀rọ̀ bàbá, a ò ní lè sọ tán. Báwo làwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ ní àti ìwọ ní inú ilé? Bá ṣe wà tá jókòó tira wa yìí, a nífẹ̀ẹ́ ara wa. Ẹlòmíì burú ju iná lọ. Ó dẹ̀ ń wọṣọ àdúrà. Ẹni tí ò wọṣọ àdúrà tó ń gbé Bíbélì bíi mẹ́ta ẹ̀mẹ́ ẹ̀mẹ́ tó pèrè ní Pentecostal. Àánú kan ò sí lójú ọmọ ẹlòmíì torí pé wọ́n ti gbàgbé pé ohun tó ń tán láyé. Kò sí iye ọdún tá a fẹ́ lò láyé, kí la fẹ́ fi ròyìn wa? Tó bá dárúkọ ẹlòmíì ní street tó ń gbé, ẹlòmíì ò mọ̀. Tó bá dárúkọ Jésù, gbogbo àgbáyé ló ti mọ Jésù. Àfi ibi tí wọ́n bá ti náwó. Kò síbi tó ti mọ Jésù. Ọdún mélòó ni Jésù lò? Ó lò 33 years. Èmi àti ìwọ sì àti lọ bí 70, 80, 90, 100 o. Kí làkọsílẹ̀ wa ní iwájú ènìyàn àti ní iwájú Ọlọ́run? Nígbà ayé ànábì wa Muhammad, wọ́n lánàá bí lò 63 or 66 years. Kò síbi tó ti mọ Muhammadu o. Kò síbi tó ti kí Allahu Akbar o. Ṣé wọ́n mọ èmi àti ìwọ lónìí pẹ̀lú iṣẹ́ tó wà lọ́wọ́ wa? Àwọn ènìyàn ò bẹ̀rù Ọlọ́run mọ́. Ohun tó wà nínú ayé yìí, ohun tó ń tán ni, kò sóhun tá lè fọ̀run wé. Bíbélì ròyìn nípa bí ọ̀run ṣe rí. Ẹ̀yẹ ayé ni pé bẹ orí ń fọ́ mi. Ẹ ara mi ò yá lónìí. Ẹ mo fẹ́ lọ sí hospital fún medical check-up. Ṣé àwọn áńgẹ́lì, ṣé wọ́n ń ṣàìsàn ni? Ṣé wọ́n ń sùn ni? Ṣé wọ́n ń wọṣọ ta fọwọ́ rán ni? Ṣé wọ́n gbélé ta fọwọ́ kọ́ ni? Lẹ́yìn pé wọ́n yin Ọlọ́run ọ̀gá ògo. Mo gbà á ládùúrà fún gbogbo ènìyàn tó rà mí ńlá ṣe. Gbígbé wa nínú ayé yìí, ìwà àti ìṣe wa nínú ayé yìí kò ní jẹ́rìí aburú pé wá lóde ọ̀run. À ń sọ̀rọ̀ nípa wípé ikú lòpin ẹ̀dá, ikú lòpin ohun gbogbo. Ikú fúnra ẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kẹ́nìkan bá mi wo ìwé Kọ́ríńtì kìíní orí 15, verse 26. Ikú tẹ̀ ń wọ̀ yọ̀tá ló jẹ́ sí wa o, ikú náà máa kú o. Nígbà tí ò bá rí nǹkan kan tí ó pa mọ́, òun náà máa fàyè sílẹ̀. Ta ló kàwé? Kọ́ríńtì kìíní chapter 15 verse 26. Ikú ni ọ̀tá ìkẹyìn tí a ó pa. Ẹ ṣé. Èmi kọ́ ni mo sọ. So ikú oró rẹ̀ dà? Ìsà òkú, ìṣẹ́gun rẹ̀ dà? Àwọn ènìyàn deny Ọlọ́run, wọ́n deny Jésù, wọ́n deny ìgbàgbọ́ nítorí ayé. Ohun tó tọ́ láyé o, kò sóhun tá lè fi ìjọba Ọlọ́run wé o. Ikú ò kí notice Mò ń bọ̀ lọ́la o. Àwọn bàbá wa ti lọ, wọ́n ti parí iṣẹ́ tiwọn o. Ẹni tó kàn ń sìn àwòrán o. Iṣẹ́ wa òun náà ló máa sọ bí àwọn ènìyàn yóò ṣe sọ̀rọ̀ wa. Mo ń sọ fún wa lónìí, Oníwàásù orí 12 ẹsẹ̀ 1, ó ní rántí ẹlẹ́dàá rẹ ní ìgbà èwe rẹ, ní ìgbà tí ọjọ́ ibi kò tí ì dé. Bákan náà, tá bá wo Psalm 116 verse 15, ó ní iyebíye ni ikú àwọn àyànfẹ́ tí wọ́n kú, tí wọ́n sùn nínú Olúwa. Lẹ́ẹ̀kan sí, mo kí àwọn ọmọ olóòkú, ẹ dúró gírí bí bàbá yín ṣe dúró nínú ìgbàgbọ́. Ọlọ́run kò ní fi yín sílẹ̀, ọ̀run yóò dì yín mú. Ẹ ṣe bí bàbá yín ṣe ṣe. Wọ́n jẹ́ olùgbà, wọ́n jẹ́ olùfọkànsìn tí gbogbo ènìyàn mọ̀ ní inú ìjọ mímọ́. Ẹ jẹ́ ká wá Ọlọ́run ní ìgbà tí a lè rí. Ayé yìí àfọwọ́bà fílẹ̀ rẹ̀ o. Ayé yìí ohun tó ń dìtàn ni o. Ayé gan fúnra ẹ̀, ní ìgbà kan ni Ọlọ́run ní ọgbà àjàrà yìí. Ní ìgbà kan náà ni yóò mú kúrò. Ó ní mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. Ǹjẹ́ nísìnyí fún Ọlọ́run Bàbá, fún Ọlọ́run Ọmọ, fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ọba tí ìyìn àti ọlá yẹ, ọ̀rọ̀ méjì mẹ́ta tá a kọ́ lónìí jẹ́ kó ṣe ìyanu nínú ayé wa. Ní ìkẹyìn láyé orúkọ yín lógo. Jésù Kristi agbára wa.
Ọmọ ìbẹ̀rẹ̀ ké hallelujah. A dúpẹ́ lọ́wọ́ oníwàásù wa. Olúwa yóò wà pẹ̀lú gbogbo wa. Ẹ jẹ́ ká jókòó. Báyìí.
A gbé ọ ga, ṣe ọ́ lọ́ba, yìn ọ́ lógo nítorí oore ọ̀fẹ́ rẹ, nítorí àánú rẹ lórí wa, nítorí ààbò rẹ lórí gbogbo àwọn ọmọ bàbá wa. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fi fún wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Alágbára, gba ìyìn wa. Àwọn bá bàbá wa Superintendent Apostle Adéyẹmọ, ṣùgbọ́n ìwọ Ọlọ́run fẹ́ jù wá lọ. Àkókò rẹ̀ tó, ó sì lọ sùn nínú Olúwa. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, àwa gbé ọ ga lórí ìránṣẹ́ yìí. Nítorí pé kì í ṣe pé àwọn akiri kò yá wèrè kan máa rò káàkiri títì. Kì í ṣe ẹni tá à ń gbọ́ sórí rédíò pé ẹ bá wa wá. Ó sùn nínú Olúwa ni. Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá wa, gba ìyìn wa. A bẹ̀bẹ̀ fún ìdáríjì wákàtí, ọ̀run kó dáríjì wa. Ọlọ́run àgbáyé kó yà wá sí mímọ́. Ǹjẹ́ gbogbo àwọn ọmọ náà ní orúkọ Jésù, ààbò Olúwa kó dájú lórí wọn. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó máa tọ̀rọ̀ gbà yí wọn ká. Àwa tá a wá wà bí lónìí, pípadà sílé wa, kádélé pẹ̀lú ayọ̀. Ìbísí Olódùmarè kó bá wa pé ayọ̀ Ọlọ́run kó wà pẹ̀lú wa. A ó yìn, a ó dúpẹ́. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Jésù Olúwa wa.
Àdúrà kejì, abẹ́wọ̀dà Ògúndípẹ̀. Wọ́n bá gbàdúrà, wọ́n á fi ìdílé náà lé ọlọ́wà lọ́wọ́. Kó lọ kó ṣe aládàbò lórí wọn. Àwọn ọmọ náà, kó lọ kó ṣe Alpha àti Omega wọn. Ìyàwó, kó lọ kó ṣe Alpha àti Omega wọn. Ìbànújẹ́ kó má tọ́ sí wọn, kó lọ kó pẹ̀lú wọn.
Tí a fi péjọ nírọ̀lẹ́ yìí láti wá ṣe ìsìn ẹ̀yẹ fún bàbá wa, ọ̀rẹ́ wa, olóòótọ́, olùfọkànsìn, Prince Josiah Adéyẹmọ. Ìwé mímọ́ ṣáà ti sọ wípé ẹni méjì á máa rìn, wọ́n á mú ẹnìkan nínú ẹ̀. Àwọn kan wà lóko, ẹnìkan á kúrò láàrin wọn. Bàbá wa, ó ti sìn yín. A ní ìgbàgbọ́ àti ìdánilójú pé bàbá wa ti yè. Ọlọ́run ayérayé, a mọ̀ pé bàbá wa ó ti wà ní apá ọ̀tún yín nítorí pé ó ṣèwọ̀nba tó lè ṣe kí ẹ̀yin Ọlọ́run tó pè é sọ́dọ̀. Àwa ń bẹ̀bẹ̀, àwa ń tọrọ fún ìdílé tó fi sílẹ̀, àwọn ìyàwó, àwọn ọmọ, ọmọ ọmọ, ará, ẹbí, ìjọ Ọlọ́run. Olúwa aláàbò, Olúwa ààbò yín tó nípa, Olúwa dáàbò gbogbo wa. Ikú bàbá wa kó má ṣe jẹ́ àkúfà. A ti ẹ̀ dúpẹ́ aláyọ̀ àyìn lógo pé àtìgbà tí bàbá wa tí ẹ̀mí ti kúrò lára ẹ̀, aburú ó kéré ó tóbi ni kò ṣẹlẹ̀ nínú ìdílé náà. A dúpẹ́ pé aburú ò ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run. A dẹ̀ mọ̀ pé aburú kò ní ṣẹlẹ̀ nítorí pé.
Ayérayé Ọlọ́run, àwọn ọmọ tí bàbá fi sílẹ̀, aya, ẹbí, Olúwa wá pèsè fún wọn. Gbogbo ẹ̀yẹ tí wọ́n máa ṣe fún bàbá wa lọ́la, Olúwa bá wa lọ́wọ́ sí i. Òjò ìránṣẹ́ rẹ ni Olúwa, kí òjò kó má ba ọjọ́ náà jẹ́. Láti èyí lọ, tí wọ́n bá ti ń rántí ikú bàbá wa, ká máa rántí ẹ̀ sí ayọ̀, sí ìdùnnú, sí àlàáfíà, nítorí pé onínúure ni bàbá wa. Ó sin Ọlọ́run débi ìyè. Kí Olúwa kó wá di ìdílé náà wò. Ikú bàbá wa kó má ṣe ní àkúfà nínú ẹbí, kó má ṣe jẹ́ àkúfà nínú ìjọ Ọlọ́run, kó má ṣe jẹ́ àkúfà. Ẹgbẹ́ Ọ̀sánà ló fi sílẹ̀, kẹgbẹ́ náà má kú. Wọ́n má ní à lẹ́yìn ikú bàbá wa àrí members wọn, ẹgbẹ́ yìí kó má ṣe ṣẹlẹ̀. Iṣẹ́ tí bàbá wa ṣe sílẹ̀ kó má ṣe jóná. Kí Olúwa kó dẹ̀ di gbogbo wa mú. Gbogbo eléyìí la bèrè lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ta ló dàbí rẹ? Ayérayé o, ta ló dàbí rẹ o? Nínú gbogbo alágbára láyé, kò sọ́dàbí rẹ, Olúwa. Ayérayé Ọlọ́run tiwa, àìkú àìsí kò padà, ọba lónìí, ọba lánàá, ọba títí ayé. A máa gbé yín ga, a máa ṣe yín lógo fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lónìí, pàápàá jùlọ ìránṣẹ́ rẹ tí o pè sọ́dọ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ìwé mímọ́ sọ fún wa wípé ní inú ìwé Hébérù, ó ní bí ó tilẹ̀ kú, ó ló ń fọ̀n síbẹ̀, nítorí pé dídùn dídùn la ó máa ṣe ìrántí ikú olódodo. Àwọn bàbá wa náà tí wọ́n lo ìgbà àti àkókò tí wọ́n ní rere ní inú ìgbàgbọ́ tí wọ́n fi ayé sílẹ̀, ilé àti ọ̀nà tí wọ́n fi sílẹ̀, ọ̀run ẹ má ṣe jẹ́ kó dàrú. Àní lórí àwọn ọmọ wọn tí gbogbo tí wọ́n fi sílẹ̀, ọ̀run ẹ wá dáàbò nípò wọn.
Mo ó rẹ́dì láti yọ ojú rẹ̀, ó ju òkèlè kan ló kù kó jẹ àgbè fún ẹ. Mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún un, ó fi ọ̀nà Ọlọ́run hàn gbogbo wa. Senior pastor ni mí náà ní Redeemed Christian Church of God. Mo bá wọn ṣètò aládùúrà títí ìgbà tí mo lọ sílé ọkọ, mo ní mo di ẹ̀dìdì. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún tó fi wà nínú Kristi títí di òpin, kí Ọlọ́run kó fún gbogbo ẹbí, kó dẹ̀ fún àwọn ọmọ rẹ̀. Ká má ṣe rí ohun tó máa mú wa gbé Bíbélì wá sílẹ̀, ká máa tẹ̀lé ayé lọ. Let somebody shout hallelujah.
Tó bá ti mọ ọ̀nà àti gbàdúrà, ó ti borí. I could remember vividly then, mo lọ ṣe course kan. Bí mo ṣe wá dé, ẹ mọ̀ pé tọ́mọ bá ti wá institution, àti believe pé òbí ò lè máa sọ fún ẹ mọ́ pé lọ gbé ìwé ẹ̀ kó kà. Bí mo ṣe dé jọ́ ìmọ̀ wá fi result ẹ̀ wọ́n. Even though I paid the money myself. Daddy mi ní, "Ah ah, kí ló wá ṣe eléyìí tó pass ẹ̀?" Mo ní no, mo pass ẹ̀ ni, but mi ò tiẹ̀ ní ìdẹ̀mọ̀ ló bà. Daddy mi, ìyẹn kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ. Kí ló dé tí grade tó wà ní ìyẹn? Daddy mi, ìṣọwọ́ secondary school. Daddy mi, forget about that. Mo ní ẹ actually nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ yẹn náà mi tiẹ̀. Daddy mi, ah, ẹ kì í gbàdúrà. Ẹ máa gbàdúrà. Bí mo ṣe wà ní ilé ọkọ, every Sunday morning, my daddy will pick his call and call. "Hello ọmọ mi." Màní sá, ẹ káàárọ̀ sá. Ibo ló wà? Mo wà ní church. Church ibo ló lọ yẹn? Mo ní daddy, mo ti sọ fún yín náà. Àní ibo ló ń lọ? Àní ó dà Redeem ní sà. Ǹjẹ́ wọ́n mọ̀ ẹ́ níbẹ̀? Màní daddy, gbogbo èèyàn ló mọ̀ mí nínú church yẹn. Ipa wo ló kó? Mo ní daddy, I am a Sunday school teacher fáwọn children. Ṣáwọn children yẹn tó bá béèrè pé wọ́n béèrè ọmọ Adéyẹmọ, ṣọ́ máa mú ẹ? Mo ní bẹ́ẹ̀ ní sà. Pásítọ̀ ẹ kọ́. It is just too wonderful. When you are talking about education, it is there. Bí tẹ̀ tí rí part kan tẹ fẹ́ sọ pé it's part of human existence tí ẹ̀ lè rí bàbá bẹ́ẹ̀. My daddy will tell you, wo ìwé ni gbogbo nǹkan o. Ọmọ tí wọn ò mọ̀ rí, bàbá máa pè é kàwé. Ìwé dá kàwé. He believes in creativity as much as education
Nítorí pé wọ́n fi ẹsẹ̀ gbogbo wa lé ọ̀nà yìí. Ọ̀nà yẹn náà ni gbogbo wa náà wá ń tọ̀. Mo ń gbà ládùúrà wípé oore ọ̀fẹ́ tọ́lọ́run fi fún wọn tó fi sùn nínú àyà rẹ̀. Àwa ọmọ Ọlọ́run jọ̀ọ́ ó fi fún àwa náà. Ibi tí wọn ò dàgbà dé, ibi tí wọn ò mọ Ọlọ́run dé, kó wá fún wa lórí ọ̀fẹ́ àti ọgbọ́n tá a máa fi jù bẹ́ẹ̀ lọ lórílẹ̀-èdè alààyè. Praise the Lord.
Praise the living Jesus. Ẹ ká máa dúpẹ́ nítorí pé bàbá wa wọ́n ti lọ sí ibi tí Ọlọ́run pè wọ́n sí. Àti wá sọ̀rọ̀ wọn lásán, ọkàn mi ò gbé inú ìwà àti advice tó máa ń fún yàn. Ọlọ́run á tẹ́ wọn afẹ́fẹ́ rẹ̀.
Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó mọ bàbá rẹ̀ ò ní kú o. Ayé lọ ọ̀run nílé, bàbá padà ayé láti jí iṣẹ́ wa. Ó yá pariwo wípé àwọn bàbá létí yé òkèwé. Ayé lọ tó
Àgbà yóò dalẹ̀. Ní orúkọ Jésù, gbogbo yín ní ìfọ̀pá jìnnà fún yín jẹ. Ẹ ní fi àìsàn lògbà. Ọlọ́run á di ìjọ rẹ̀ mú. Ẹ̀yin náà ṣe débi èrè. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ akọrin. Mo dúpẹ́ lórí gbogbo àwọn ọ̀rẹ́. Mo dúpẹ́ lórí gbogbo ẹbí, àwọn àna, gbogbo ẹni tí wọ́n wá, tí wọ́n wá. Olúwa yóò dílé àti ọ̀nà yín mú. Ìgbà náà kí má wà kò ní jẹ́ ìpín yín o. Olúwa yóò wà pẹ̀lú gbogbo wa o. Ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run á fi fún wa. A ní dẹrù àgbéká fún àwọn ọmọ wa. Ọwọ́ yóò ní fi ọmọ dè wá rọ̀ o. A ní lójú ẹkún o. Ògo Ọlọ́run á farahàn. Àdélé bá rí o, àràbò ibi o. Gbogbo yín lẹ́ ó délé láyọ̀. À ń retí yín lọ́la o. Olúwa yóò ṣọ́ wa ju ọ̀la lọ. Ẹ ṣé gan o.
Gbogbo wa pátá. Báwo lọ́wọ́ tó kọ̀ọ̀kan ọlọ́lá tí mo rí rí, ó yá ògo Olúwa fi ṣe wò ó. Aṣíwájú
Àgbà yóò dalẹ̀. Ní orúkọ Jésù, gbogbo yín ní ìfọ̀pá jìnnà fún yín jẹ. Ẹ ní fi àìsàn lògbà. Ọlọ́run á di ìjọ rẹ̀ mú. Ẹ̀yin náà ṣe débi èrè. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ akọrin. Mo dúpẹ́ lórí gbogbo àwọn ọ̀rẹ́. Mo dúpẹ́ lórí gbogbo ẹbí, àwọn àna, gbogbo ẹni tí wọ́n wá, tí wọ́n wá. Olúwa yóò dílé àti ọ̀nà yín mú. Ìgbà náà kí má wà kò ní jẹ́ ìpín yín o. Olúwa yóò wà pẹ̀lú gbogbo wa o. Ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run á fi fún wa. A ní dẹrù àgbéká fún àwọn ọmọ wa. Ọwọ́ yóò ní fi ọmọ dè wá rọ̀ o. A ní lójú ẹkún o. Ògo Ọlọ́run á farahàn. Àdélé bá rí o, àràbò ibi o. Gbogbo yín lẹ́ ó délé láyọ̀. À ń retí yín lọ́la o. Olúwa yóò ṣọ́ wa ju ọ̀la lọ. Ẹ ṣé gan o.
Gbogbo wa pátá. Báwo lọ́wọ́ tó kọ̀ọ̀kan ọlọ́lá tí mo rí rí, ó yá ògo Olúwa fi ṣe wò ó. Aṣíwájú
Àgbà yóò dalẹ̀.
La rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.